Mo kí gbogbo wa, mo dẹ̀ kí gbogbo ojú tó ń wò mí. Ọláìyá Igwe lórúkọ mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Mo wá make some point láti mo fẹ́ clear àwọn nǹkan kan nínú àwọn ọ̀rọ̀ tí Koko Zaria àti ìyá ẹ̀ Esther Dog tí wọ́n sọ ń pa mí ni. Ẹ̀yin kan tẹ̀lé ní kí n má sọ̀rọ̀, ẹ má bínú, ẹ dáríjì mi. Kò dáa kí n má sọ̀rọ̀ mọ́ láti clear àwọn nǹkan kan nínú ọ̀rọ̀ wọn, torí ohun tí ara ayé bá gbọ́ náà máa gbàgbọ́ pé bẹ́ẹ̀ ni. Mi ò kí ń ṣe member National Union. Actor ni mí, film producer ni mí, director ni mí. Not to waste much of your time, I am a filmmaker tí gbogbo ayé dẹ̀ mọ̀, torí pé director tún ni mí. Èmi gbogbo eré mi, èmi ni mo direct ẹ. Ẹ wò mí, Koko Zaria àti ìyá Esther Dog, wọ́n ní mo ní garage union. Èmi ò ní gáràjì. Kò dẹ̀ sí anybody inú ẹni tó ti ń ṣe union títí dìsìn yìí. Ẹni tó bá fún mi ní gáràjì rí, kó bọ́ọ̀ta kó wá wí. Tí ò bá bọ́ọ̀ta wípé yes, mo ti fún ẹ gáràjì rí, ok, mo fún ẹ gáràjì eléyìí, kó má ṣàkóso ẹ, ìwọ la fún léléyìí. Tí ò bá bọ́ọ̀ta, mọ́tò ló máa pa, kò ní ṣoríire. Ẹni tó bá fún mi ní gáràjì rí, mi ò ní gáràjì. Ọ̀nà wo ni mo fẹ́ fi ní gáràjì nígbà tí mi ò kì í ṣe member wọn? Esther Dog yẹn, ẹ̀yin tẹ́ ń follow ẹ̀, kílódé tẹ́ ń waste time yín? Mi ò bá yín wí ṣá, ẹ̀ ṣàfẹ́ rẹ́rìn. Ìyá tó ti wà insane, ó kàn ń pa àwọn ọ̀rọ̀ òṣì. Mo ti digbá àkólẹ̀ lọ́wọ́ wèrè one. Tèmi ò jọ ẹ kókókó lè jọjú púpọ̀. Ọba àlú ó ti bu dáadáa, ó ti ẹ̀mí tẹ́ ti di customer ẹ̀ náà, ó ti gbọ̀n mí tútú. Ohun tó dẹ̀ fa gbogbo òṣì tí ìyá Esther Dog yìí ń ṣe ni pé ó ti sọ pé òun fẹ́ ṣe birthday rí. Nígbà tí mi ò ń ṣe idiot, báwo ni máa máa ṣe birthday shout fún ẹ, Esther Dog? Ọmọ tó rán sí mi ò tí ì kú, Bílédà tó ń pè ní Wàsó, ó rán sí mi, kóòtù mi sọ bẹ́ẹ̀, ó jíṣẹ́. Kódà wọ́n sọ pé wọ́n máa kówó lẹ̀, wọ́n máa fún mi lówó. Ìwọ Esther Dog, èmi á máa ṣe birthday shout, máa pọ́n ilé níwọ̀n tó mú ìyá àwẹ̀rọ, ìyá àgbàlagbà. Respect màmá bíkíbi tẹ bá wà. Àwọn táwọn àwọn òǹwájú yìí, ẹni tó jẹ́ ìyá fẹ́mi, ọ̀gá ìyá fún mi nínú iṣẹ́ yìí tó gbọ́n tútú, màá wá so daft, màá máa ṣe shout fún wọ, màá máa pọ́n ilé. Wọn kọ́ mi bẹ́ẹ̀ láti lé wa. You are an idiot. Èmi á pọ́n wọlé kátà gbà pé mi ò jẹ́ nǹkan kan wájú wọ ti yẹ̀yẹ́ mi. Èébú olótùkù tó ti bú mi. Ìwọ àti ọmọ ẹ Koko Zaria, ẹ wá lẹ̀dí àpòpọ̀, ẹ bẹ̀rẹ̀ sí bà mí jẹ́, ẹ ń bà mí jẹ́ ni. Àwọn aráyé náà mọ̀ ọ́ pé ẹ̀ ń wá àtàmọ́ àtàmọ́ ni. Ó fọyàn lórí òun give support, a ò sọ̀rọ̀, ó tún bẹ̀rẹ̀ sí parọ́. Ṣùgbọ́n tó bá yẹ pé mi ò gba gáràjì lọ́wọ́ ẹnikẹ́ni tó jẹ́ iṣẹ́ tíátà mi ni mò ń ṣe, ire ayọ̀ ajẹ́ tèmi. Ṣùgbọ́n tó bá yẹ pé mo gbà, èmi náà kàn bóòsì níta gbangba sí ni, gbogbo ìbànújẹ́ tó wà nù Alukurani kó jẹ́ tèmi, Lukman Ẹ̀bùn Olóyèdè. Ṣùgbọ́n tó bá jẹ́ pé rọ́ọ̀nì ìwọ Esther Dog àti Koko Zaria àpamọ́ mi pé mo gba mo ní gáràjì gẹ́gẹ́ bíi member yín, ìbànújẹ́ nú Alukurani bó ṣe pọ̀ tó, á jẹ́ ti wọ Abdulganiyu Koko Zaria, á tún jẹ́ ti wọ Esther Dog Abọ́dẹ̀rìn. Ìbànújẹ́, èpè, ẹkún kíkorò tó wà ní Alukurani yìí á jẹ́ ti wọ Esther board, torí mo láti pè é dáadáa sínú Alukurani kó lè yí tiẹ̀, kó lè mú yàrá yà ẹ, kó lè mú ẹ. Ṣó ti yẹ? Ẹ jáwọ́ lọ́rọ̀ tèmi, rọ́lẹ̀ ń pa. Ìbànújẹ́ ti dé báyìí, lẹ́sẹ̀ ń wárọ̀ pa kiri. Ohun tó dẹ̀ tún ṣe ẹ́, Esther Dog, lẹ́lẹ́kejì, lastly, ohun tó ń dà ẹ́ láàmú òun ni pé wọ́n fẹ́ ṣe fíìmù ẹ̀ kan tí bọ́ọ̀ kan jẹ́ Aláìdé tó ní kí n kópa ń bẹ̀. Wọ́n fẹ́ ṣètàn. Ṣé wọ́n jẹ́ gẹ́gẹ́ bí Olúfúnmiláyọ̀ Ransome Kuti ni tí wọ́n ṣètàn ẹ̀ tó wá láti ìlú mi? Ó mọ obìnrin takuntakun lolúfúnmiláyọ̀, ó ní good record. Jọ́nà ọlọ́fẹ́ ṣe fíìmù ẹ̀ nìbàdàn, kí n wá kópa nú ẹ̀. Mo dẹ̀ ní mi ò lè máa kópa nú wọ̀. Ìtàn wo ló ní tí ó jẹ́ ìtàn rẹ̀ tèmi náà, èmi kìíní yìí máa wá kópa ń bẹ̀? Esther Dog, ohun tó ń bí ẹnu sí mi pọ̀, ò bá sọ fáráàlú. Wọ́n ń pọmọ kan ní Aláìdé. Ìwọ náà mọ̀, ó fi ṣe ọmọ afẹ́ ẹ nínú tíátà wa. Bó ṣe jẹ́ lórí burúkú tó, ìwọ náà léèyàn nínú tíátà wa.
Aláìndé yẹn ló fẹ́ ṣe fíìmù ẹ, ó fẹ́ ṣe fíìmù ẹ tó pè ní Ọmọ Esther, Ọmọ Esther Board. Wọ́n bá pè mí pé kí n wá kópa bẹ̀, mo ní mi ò lè ṣe é. Sọ kí mo dárúkọ kóòtù mi sọ pé kọ́ bọ́ọ̀tà kan sọ pé rọ́ ni mò ń pa. Mo ní mi ò lè ṣe é. Ìtàn rẹ̀ wo ni ó wà lórí ìwọ Esther Board tó fẹ́ fi ṣe fíìmù tèmi máa kópa ń bẹ̀ fún ara ayé? Ẹ̀kọ́ wo ló wà lára ìwọ Esther Board tó máa ṣe ìwọ tó ń bu ọba ilẹ̀ Yorùbá tó yẹ̀yẹ́ wọn? Ah, ìwọ tó tẹ kátẹ́gbà pé mi ìgbà kò lè lèmi lọ́wọ́ ẹ̀ náà, kọ́sítọ́mà dáadáa ni ìwọ. Ó yẹ̀yẹ́ ìyá tó tó ya tèmi, màá wá bẹ, màá wá pẹ́ náà tó máa pọ́n ilé ó dòódì. Ah, ilé tèmi ọ̀tọ̀, wọ́n yẹ kọ́ mi ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó dòódì. Ó ti yẹ níwọ̀ tó ní tán dáadáa, máa wá fẹ́ ṣe fíìmù tiẹ̀, máa kópa ń bẹ̀. Ah, irú mo rò pé òun mọ ẹni tó òun mọ irú ẹni tó jókòó lọ́nà. Ṣé kíní ẹ̀ tí tó sọ pé orí owó bàbà tó gbé kámẹ́rà fóònù sí tó fi ń wọ̀n wáyé nǹkan ọmọbìnrin, má jẹ́ sọ̀sọ̀kúsọ tó fi yẹn náà ni a máa fi la máa kọ mọ́tò yẹn tá a máa fi sọ fún ẹ. Òun fẹ́ra ìwé Olúfúnmi láyọ̀ Ransome Kuti, ìyá alálùbáríkà, ìyá tó fi ń tọrọ ìyá gidi, ìyá tó kú fún ilẹ̀ aláwọ̀ dúdú, pàápàá àwọn obìnrin aláwọ̀ dúdú. Ó fẹ́ra ìwé àwọn abẹ́ ṣe fíìmù tiẹ̀. Mí tẹ́ mọ́ àwọn onítíátà náà, mi mọ bó ṣe tó, mi mọ nǹkan tó wà lára ẹ̀, mi mọ nǹkan tó fi mẹ́rìtì ẹ̀ láti pé kábẹ́ kan ṣe fídíò, kan ṣe fíìmù, kémi dẹ́ bá wọn kópa ń bẹ̀. Orí ẹ̀ ti burú, Esther, Esther, Esther dog, orí ẹ̀ ò ti burú. Ìwà àti Koko Zaria, ẹ̀ ní gbé ilé ayé ṣe rere. Tẹ́ bá tún kú, inú nọ́lẹ̀ ń lọ, àfi tó bá jẹ́ pé kò sí alukuran. Ó jẹ́ bó ṣe jẹ́.